Àlè Mukadam, àbí báwo la ti fẹ́ korúkọ yín báyìí?
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Yes sir.
Náà.
Ṣé ẹ̀ṣẹ́ ń bẹ́ẹ̀ tó wà kàdé lé ni?
Bẹ́ẹ̀ ni, mo ṣe bá pàdé lénìí.
Alright. Ibi tẹ́mi ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni pé ìmáa bọ ṣìgìdì pẹ̀lú ṣìgìdì Allah, ìyàwó làlá kọ sí?
Ṣìgìdì bíbò?
Nígbà kéèyàn máa ṣe nǹkan míì papọ̀ mọ́ Allah, ìyàwó ni Allah kọ sí?
Àkọ́kọ́ ní pé ẹni tí ó bá ṣorogún pẹ̀lú Ọlọ́run Ọba.
Ìrọ̀rọ̀ mi ìbéèrè Ọlọ́run, nǹkan tí máa sọ ní kẹ́ máa sọ náà, Allah ni mo pè é.
Allah Ẹ ṣe rí ìtàn Allah kì í ṣe èdè Lárúbáwá. Èdè tó ti ń bẹ
Ẹ̀yẹn má wọ̀rí bọ̀kan ṣẹ́rí ẹ̀rí mo fi ní kí ẹni tó ń ṣe it ẹ̀kan yẹ pé kó calm down, ó yẹ yín.
Ẹni sùúrù. Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo bá sọ náà ní kẹ́ bá mi phrase mi ì tí sọ pọ́ lọ.
Ó yá.
Ó dàbí ní sìkì máa sọ pé tẹ́ pé kí n máa dárúkọ daddy mi, kí wọ́n máa pe daddy tiyín. So daddy tèmi ni mo pè, ṣé ẹ understand? So Allah ni mo sọ, mi ì tí ì sọ ọ̀tọ̀ lọ àásọ̀tọ̀ lọ náà lè ta bọ́ jẹ́ ká kọ́kọ́ yanjú tó Allah yìí náà. Èmi máa ṣe mú nǹkan mi papọ̀ mọ́ Allah, ìyàwó làlá kọ sí?
Ó yá, ó yá. Gbogbo ẹni tó bá mú nǹkan ìmí papọ̀ mọ́ Allah, ìyà tí ó dání. Àkọ́kọ́ ní pé tẹ́ bá yẹ kí n define ohun tó ń jẹ́ Allah yẹn gangan gan. So ẹ lè má ní ìmọ̀ nípa ẹ̀ ní pé ókè nǹkan báyìí ní Allah.
A máa débẹ̀, a máa débẹ̀. So now, ṣe ní Quran yín bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
So ẹ bá ṣí Quran 74 verse 5. So torí pé mo rí pé Mo rí wípé Muhammed ó láti ìgbà tó ti wà lọ́mọ ọdún 1 tó fi pé age 40.
Kúrò ọ̀nà. Mo ń bọ̀, mo wà lórí ètò.
Kó tó di pé ẹ bá ti wọlé ìjọba bá mute, kó tó di pé ó gbaṣẹ́ ìránṣẹ́, abọ́ ṣìgìdì ni. Pàtó dẹ̀ tún gbaṣẹ́ ìránṣẹ́ náà, ó tún padà ń bọ ṣìgìdì yẹ. So ṣìgìdì, so máa ń bọ ère yẹ. So tá a dẹ̀ rẹ́rì àdìtì gbé wá pé ó ń bọ ère. So Quran náà dẹ̀ gbé wá.
Ọ̀yá, àdìsí wo àdìsí wo ló gbé wá?
So ẹ já kọ́ wáyé láti ibi Quran yẹn náà.
Àdìsí wo ló gbé wá?
Ẹ ṣí Quran 74 verse 5.
Quran 74.
Bẹ́ẹ̀ ni, verse 5. Big Joe, ẹ lè bá gbé wá sójú screen o.
Mo
74 verse 5.
Mi get you. Súrà wo gangan gan ni?
Ṣé Muda three àbí nǹkan? But Quran 74, alimuda muda three àbí nǹkan ní súrà yẹn tí máa rántí.
Suratul Mudassir.
So Quran 74 ní
Suratul Mudassir.
ayé ilé karùn-ún.
Mo
So mo kí gbogbo wa o, àwọn táwa ní sáré táwọn power tap, a kú ètò látàárọ̀. So kákàn gbà bíbá ìwọlé ni Muhammadu ó máa ń bọ, ó ní àwọn ère tó náà máa ń bọ. So pẹ̀lú adẹ̀ rẹ́rìí pé ó máa ń bọ ère, tálá dẹ̀ ń kìlọ̀ fún pé Muhammadu ó sì wá kúndùn ère bíbọ báyìí. Àní má bu ère pẹ̀lú mi, má bu ère pẹ̀lú mi mọ́, má bu ère mọ́, àbùwọ ìwọ alárìífín abọ ṣìgìdì yìí. So a rí i nínú Quran, a mú àdìtì náà jáde. So wọ́n ti bá yẹn gbé sójú screen o. So ká continue.
Ó yá, ó yá.
Aya ẹlẹ́ẹ̀karùn-ún ní Big Joe, ẹlẹ́ẹ̀karùn-ún. Big Joe, verse ẹlẹ́ẹ̀karùn-ún ní kẹ́ ẹ bá wa gbé sí. So àfẹ́ yìí náà ṣínú Quran yín.
Ó náà mo ti ń ṣí.
Aha, so ká gbé láti ibẹ̀.
Ó yá. Ó yá, ó yá. Mo wà pẹ̀lú yín.
Gbádùn yín o.
Mo wà pẹ̀lú yín.
Ó yá, ó yá, ẹja tẹ̀síwájú.
So láti bo?
75 yẹn là ń lọ. I mean 74 verse 5 tí mo sọ yẹn náà ni. Ayé ẹlẹ́ẹ̀karùn-ún.
Ayé ẹlẹ́ẹ̀karùn-ún. Ó ní wala tamnun tastakthir wa li rabbika fasbir. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ṣe rí eléyìí ní sọ́dà gẹ́gẹ́ bí compression.
Àfà a ti yanjú kínní nísìn pé Allah ni là ń sọ ní àárín yìí báyìí.
Ẹni sọ̀rọ̀. Ẹ ok, ó yá, ó yá. Ṣe rí Allah pa Ànábì wa Muhammad láṣẹ ní ó dà gẹ́gẹ́ bí compression. Ẹ̀ pé compression nìsín, èèyàn lè sọ pé jókòó báyìí, jókòó èèyàn má ṣe báyìí, kò ń ṣe, kò dà gẹ́gẹ́ bí history. Sọlọ́run bá Allah ó ń fi mọ̀mọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wala tamnun tastakthir, ní pé kó pọ̀ kó pọ̀, má jẹ́ kó ṣe kí ni o, má gbé sọ́kàn jù, wa li rabbika fasbir, kó wá ṣe sùúrù sọ́dọ̀ Ọlọ́run ọba, sí ọ̀dọ̀ Allah, Allah tí ó ní.
Àfà, Verse wo lẹ̀ ń kà?
Ṣèbí òun náà ni.
Èrò ńkọ́ lẹ̀ ń kà o.
Wàrújìsà fahajur.
Kí ló sọ?
Wàrújìsà naam, wàrújìsà fahajur. Ọlọ́run Allah ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kó kọ̀yìn, kó fi gbogbo àwọn tó bá fi ní ti Allah lẹ̀ tí ó ṣe tààlà, ní pé kó fi wọ́n lẹ̀, kó kọ̀yìn sí wọn.
Irọ́, irọ́, àfà, kí lẹ̀ ń kà sẹ́ ẹ̀? Ẹ ka kí ni kẹ́ ẹ tú bó ṣe wà ń bẹ́ẹ̀ ni.
Ṣe bóun náà ni
Àfà, ẹ kà á, ẹ dẹ̀ tú nǹkan tó wà níbi bẹ̀ kẹ́ jẹ́ ká kọ́ gbogbo wọn yẹn ló ń rí náà. Má máa ṣe báyìí kọ́ ó sọ fáwọn èèyàn kan jìnnà bí báwo. Àfẹ́ má ṣe báyìí náà.
Allah ló sọ fún Allah ń pé ẹdún náà ní sùúrù. Allah ń pa Ànábì wa Muhammad, ó ń pa aláṣẹ ni. Ó ní wàrújìsá fahajur, ó ní pé ìrẹ́ ànábì, ní pé ò rí àwọn tí wọ́n bá ń pe ọ̀rọ̀ Ọlọ́run bá lọ́rọ̀ ní irọ́, tí wọ́n ọ̀rọ̀ Allah ní irọ́ ọ̀rọ̀ náà.
Àfà, àfà, ẹ jọ Ṣáfà mi wà níbí báyìí, ẹ mute ti yín, ìtukùtù lẹ̀ ń tú.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ṣé ó yà ṣebí túmọ̀ ẹ̀ náà ní lójú screen, and keep away from feet.
Tálà là ń bá wí níbi ibẹ̀ yẹ?
Ànábì ni. Òun náà ni mo sọ fún yín.
Nígbà kánábì ṣe kí ni? Kánábì ṣe kí ni?
Kánábì kó look away.
Kó rọ, ẹ sọ ní Yorùbá, kó ṣe kí ni?
Ní pé kánábì kó gbójú kúrò.
Ah, ah.
Ṣèbí kéèyàn keep away ni pé kéèyàn má bá yàn ṣe.
Kéèyàn jìnnà.
Ẹ kéèyàn jìnnà náà ni, kéèyàn má bá a ṣe.
Ṣé kí ni kí lára ni kí Muhammadu jìnnà sí?
Àwọn tí wọn ò bá ṣe tí.
Àfà.
Ẹni sùúrù.
Àfáà tó tẹ̀ ń sọ̀rọ̀, àfáà ṣe mọ sábàbù nùzù àyà yẹn gan, torí ẹ kàn máa defend nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ̀ ń fù lára yín.
Ó yẹ ẹni sùúrù, ẹ yẹ gbé sábàbù nùsùlẹ̀, gbé jáde.
Ẹ ti ẹ máa tú eléyìí náà.
Ṣẹ́yìn mọ sábàbù nùzù ẹ̀?
À ń lọ ẹ jẹ́ ká ẹ tú eléyìí, ẹ dẹ̀ máa tú dáadáa. So ó yá, àfẹ́ ẹ tú. Mo ní Muhammadu, mo ní kó ń bọ ṣìgìdì. A dẹ̀ fún yín lẹ́rìí kẹ́ wá tú bó ṣe wà bẹ́ẹ̀, tó sọ pé kó ń sọ fáwọn èèyàn kò jìnnà sí. Muhammadu ni wọ́n bá sọ̀rọ̀ pé kí ni wọ́n ní kí Muhammadu jìnnà sí? Kí ni Muhammadu ń ṣe tí wọ́n ní kó jìnnà sí?
Ọlọ́run Allah ó pa Muhammad láṣẹ ń pé kó má sùn, ń pé kó má bọ̀ ṣègìdì ni. Kó má sùn, kó má bọ ẹbọ.
Allah ní pé kí Muhammadu jìnnà sí ṣìgìdì tó ń bọ ya, àbí?
Rárá, kò bọ́ tẹ́lẹ̀.
Irọ́ o.
Torí ìdí tí Allah ṣe pa á láṣẹ ni pé torí ohun tí wọ́n ń sìn lásìkò yẹn, lásìkò tó dé bá wọn, òun ni.
Now, tí wọ́n bá ní kíyàn jìnnà, ẹ máa gbọ́ àfà, tí wọ́n bá ní kíyàn jìnnà sí nǹkan tó ń ṣe, wọ́n ní kó má ṣe mọ́, ó dàbí ọtí ni. Tíyàn bá lọ sí hospital, ẹ máa gbọ́ o, tẹ́ bá ti wọlé ẹ̀jẹ̀ bá mute. Ó dàbí ọtí ni. Tíyàn bá mu, tíyàn bá lọ sí hospital, ah, kìíní tó ń ṣe yìí ò bẹ́ ẹ lára mu, wọ́n máa ní pé kó jìnnà sí nǹkan tó ń ṣe yẹ, torí pé ó ti ń ṣe é tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aha. So nínú àyà yìí báyìí, àyà yìí wá ń sọ fún Muhammadu, Allah ń sọ fún Muhammadu pé ilé bọ̀bọ̀ abọ̀ ṣìgìdì yìí, àwọn ṣìgìdì tó ń bọ papọ̀ mímì Allah, ṣìgìdì tó tóbi jù yẹ Allah, pé kó jìnnà sí àwọn ìyẹ́, right?
Ẹ ní sùúrù, ṣé ẹ ti da ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ra wọn? Ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù kan. Ọ̀rọ̀ yẹn dà gẹ́gẹ́ bí bàbá àti ọmọ nísìn. So ọ̀tọ̀ ní nǹkan tí bàbá ń ṣe, ihun tí bàbá ń ṣe nísìn, bóyá bàbá ń mutí. Ṣé ohun tí mo sọ ṣé ó yé yín? Bóyá bàbá máa ń mutí, ọmọ dẹ̀ nígbà tí wọ́n bí kò tí máa ẹ mọ̀ pé ọtọ́mọ bá ṣe ń dàgbà, yóò máa fẹ́ máa mú àwọn ìwà bàbá ẹ̀, yóò máa fẹ́ máa wo, yóò máa fẹ́ máa kọ́ṣe àwọn ìwà bàbá ẹ̀. So àmọ́ tó bá rí tètè rẹ ní kọ́ṣe ẹ pé sórí ọ̀nà báyìí kò da, ọ̀nà báyìí kò da, kí ni ọmọ ẹ máa ṣe? Ó máa gbọ́ràn. Téèyàn bá wá ṣe.
Àfa, nǹkan tẹ́ sọ yìí ò wọlé bọ̀ níbi báyìí. Kan tá a fẹ́ fàyọ ni pé kó tó di kí màá gbé tẹ̀sí yáyà yìí wá, torí pé ó lọ́n gidi, ẹ máa gbọ́ níbi báyìí, Quran 74 verse 5, Allah ń sọ fún Muhammadu pé kó jìnnà sí àwọn nǹkan tó ń bọ, kó jìnnà sí.
Ó yá,
Ṣe understand?
Kò tí kò gbọ́.
Ẹ máa gbọ́.
Kì í ṣe pé gbogbo ló ń bọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, torí pé Muhammadu ti ń ṣe àwọn nǹkan yẹn tẹ́lẹ̀. So ẹ jẹ́ òbí àwọn ní àlìtàbárí kí.
Kò ṣe tẹ́lẹ̀. Ó yá.
Àfa yẹ, ẹ bá wa kélé kẹtù.
Ó ní ma'na kalam, ìtumọ̀ ọ̀rọ̀ ní tafsiri ọ̀rọ̀ yẹn, ó ní wal awthanu fahjur. Allah pa Ànábì Muhammad láṣẹ pé kó jìnnà sí gbogbo àwọn òòṣà.
Ibadatuha, yàní kí láti máa jọ́sìn fún.
Kí wọ́n
Wọ́tò khidmataha, kó sì gbé, kó gbé ìmáa ṣe bọ̀ ìsìn àwọn òòṣà yẹn, kó gbé jù sílẹ̀.
So now, Allah ń kìlọ̀ fún Muhammadu ní pé kó jìnnà sí ìmáa jọ́sìn fún àwọn ṣìgìdì ìyá àbí tó wà nílẹ̀ Mẹ́kà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀.
Ah.
Adeleke.
Ẹni sùúrù.
Watruk khidmataha, last phrase tó wà níbi word yẹn, so afa ẹ túná.
Òun wọ́tò khidmataha, kó sì gbé ìmáa ṣe bọ̀ ìsìn àwọn òòṣà yẹn, kó gbé jù sílẹ̀.
Ok, ṣé tí máa sọ pé kẹ́ gbé nǹkan tó wà lọ́wọ́ yín jù sílẹ̀, ṣé kò túmọ̀ sí pé ẹ ti mú nǹkan yẹn lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Ẹni sùúrù, ṣe rí ọ̀rọ̀ ẹ̀dà gẹ́gẹ́ bí compression, ẹ mọ̀ pé mo sọ fún yín, so ẹ mọ̀ pé
Ẹ no, ìbéèrè ni mo béèrè.
Ẹni sùúrù, ṣe rí Lárúbáwá, ẹ mọ̀ pé kò ṣèdè wa, ṣé ń gbọ́ mi? So Lárúbáwá ní ìsìn, ó sì ní àwọn ọmọ tó rọ̀ mọ́, àmọ́ téèyàn ò bá ń lo, téèyàn ò bá ní àwọn mímọ̀ yẹn, èèyàn kàn máa tú ohun tí ò yẹ kó tú, èèyàn máa tú ni. So nínú wọ́n ń pe ìmọ̀ kan nínú ilmul balaga, mi mọ̀ mo yẹ ti pàdé ẹ̀rí. So àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó rọ̀ mọ́ Lárúbáwá náà, àmọ́ téèyàn ò bá nímọ̀ nípa ẹ̀, èèyàn máa gbé àwọn nǹkan tí ò yẹ kó máa gbé fúnra wọn, èèyàn máa gbé fúnra wọn. Àkọ́kọ́ nìyẹn. So irú bí irú ọ̀rọ̀ tí Allah ń sọ níbi
Ṣẹ́rí àfà gbogbo nǹkan tẹ àfà, ẹ ní sùúrù. Ṣẹ́rí gbogbo nǹkan tẹ ẹ explain yìí, ẹ kàn fẹ́ kó bọ́ síra yín lẹ́sẹ̀ ni. Nǹkan tẹ máa fi mọ, ẹ máa gbọ́, ṣe mọ̀ wípé kò sí Quran verse tó jáde tí òkè ní sábàbù nùzù.
Ara òkè eléyìí
So sábàbù nùzù àyà yẹn lẹ máa fi mọ kí ló ṣẹlẹ̀, kí ni Muhammad ń ṣe tí Allah wa ń ba wípé ah ah, yé ṣe kinní mọ̀ ibẹ̀ ìyẹn lẹ́yìn máa lọ wò kó tó di pé ẹ máa tó máa defend nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ ṣẹ̀ wá mú àwọn àlọ́ àfiwé ẹlẹ́lọ́ tí ò bá ọ̀rọ̀ mu, ẹ ṣẹ̀ wá ń fi bàbá kan ní kinní.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ok, Ṣe béèyàn ló kọ, ṣe béèyàn lẹni tó kọ sárábù nùsùlù yẹn?
Ẹ àwọn àlùjọ̀nú ló kọ Quran, àbí?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má dára ṣì
Ok, àwọn tó kọ sábàbù nùzù, ṣé ẹ̀yin ṣe Islam jù wọ́n lọ?
Ẹ̀yin fẹ́ gbọ́ explanation, ṣe gbọ́, ṣe fẹ́ gbọ́ explanation ni?
Eléyìí sọ̀rọ̀ explanation, bí ọ̀rọ̀ ṣe wà náà ni kò ṣe máa sọ.
Béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ̀ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣé àwọn tó kọ Ta ló ní kẹ́ má sọ̀rọ̀? Ilé ìtẹ́tí ń sọ látẹ̀kọ̀ọ̀kan.
Ẹni ṣe ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣé ok, nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn báyìí, ẹ sọ pé ṣèbá àwọn èèyàn ló kọ sábàbù nùzù. So àwọn tó kọ sábàbù nùzù yẹn, ṣé ẹ̀yin ṣe Islam jù wọ́n lọ ni? Are you more Islamic? Are you more than them? Because I don't understand. Èèyàn ló kọ.
Ó possible, ó possible, ah, ṣe mọ bí ṣe mọ àlù, ó possible kí n ní Islam jù wọn lọ.
Ṣé ok Ṣé ẹ̀yin wá wà ń bẹ̀ ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni? Àwọn tó wà ń bẹ̀ ńgbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, wọ́n ń sọ̀rọ̀, ẹ̀yin ní pé nǹkan tó ń sọ ò right. Ẹ̀yin tó ṣẹ̀ wá bí yín ní 1990, ẹ wá ń sọ̀rọ̀ kínní.
Ẹ kì í ṣe
Ah,
Ẹni sùúrù, ẹni sùúrù.
Wàhálà yín fún mi.
Ṣẹ́rí ìmọ̀ ẹ ọ̀kọ́, mo sọ fún yín pé ìmọ̀ Lárúbáwá, téèyàn ò bá lọ kọ́, èèyàn ò lè mọ, èèyàn ò lè mọ jìnnà.
Torí ìmọ̀ Lárúbáwá yẹn, àfà mi, ṣẹ́rí àfà, ṣẹ́rí torí ìmọ̀ Lárúbáwá yẹn.
Bẹ́ẹ̀ni.
Àfà, ṣẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Torí ìmọ̀ Lárúbáwá yẹn gangan lèmi ṣe wà mí báyìí báyìí, ṣe get? So ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀yin àfà abẹ ṣe máa ń fi ń kọ́ wa, ẹ máa ń sọ pé Quran, al-Quran yufasaru bil Quran, al-Quran yufasaru bil hadith, al-hadith yufasaru bil hadith, ṣètò an-nusus yufassiru ba'duha ba'da, àbí?
Naam.
Ẹ̀hẹ̀, so ìtumọ̀ tá à ń sọ ni wípé àwọn Quran ló máa ń tú Quran, hadith tàbí kí hadith tú Quran, tàbí kí hadith tú hadith, tàbí kí nǹkan tú nǹkan, inú ẹ̀ náà láti máa mọ ìtumọ̀ nǹkan tá a bá fẹ́ tú, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Naam.
So, ṣé a lè try láti wá túmọ̀ wàrújìzà fahajur yẹn, ìtumọ̀ fahajur yẹn, ká wá túmọ̀ ẹ̀ síbòmí kó lè ràn wá lọ́wọ́ láti lágbọ́yé kí ló ń jẹ́ fahajur gangan, ká lè mọ lágbọ́yé èdè Lárúbáwá according to àlà Lárúbáwá tẹ̀ ń sọ náà ni ò sọ pé ẹ̀yin lẹ mention pé èèyàn gbọ́dọ̀ lágbọ́yé Lárúbáwá ń sìn. So a fẹ́ mú àwọn ọ̀rọ̀ kan ká fi wéra wọn so that a máa lè understand kí ni pàtó nǹkan tí fahajur ń tú nínú èdè Lárúbáwá gangan gan fúnra rẹ̀. Ṣé ó ti wá yá báyìí?
Fahajuru yẹn, ó máa túmọ̀ àlè hijiratu. Ìtumọ̀ hijiratu ní migration.
Ẹ dá mi lóhùn.
Migrate from one place to other. Òun náà ni mo sọ fún yín. Ó yá. So àlè hijiratu ní.
Ok, so Ẹ gbà pé migration ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, so tí èèyàn bá migrate, kí ló túmọ̀ sí? Ẹ discontinue, you discontinued being in something tẹ́ ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ó yẹ, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àbí?
Bẹ́ẹ̀ni.
So lè tó túmọ̀ sí pé ìgbà tálà sọ fún Muhammadu pé wàrújìzà fahajur, kó discontinue being a worshipper of ṣìgìdì, so kó discontinue ìmáa jọ́sìn yẹn. So that is it. So discontinue ní hajiru. Mo ní kí n gbé wá tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n mo rí pé ara yín balẹ̀ gan, sincerely speaking, so ó jẹ́ kí n wulẹ̀ dààmú mọ́. So ká migrate Migration túmọ̀ sí pé ẹ discontinue wíwà nínú nǹkan tẹ wà tẹ́lẹ̀. So bí èdè Lárúbáwá gangan ṣe gbà nìyẹn, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé tá bá ní ká fi àgbọ́yé èdè Lárúbáwá wò, so òun náà dẹ̀ nìyẹn. So àwọn èèyàn ò ṣiṣẹ́ tán bá sọ wípé Muhammadu ti ń ṣe ẹbọ tẹ́lẹ̀, ó ti ṣe ìgì tẹ́lẹ̀, nítorí pé Allah fúnra rẹ̀ ló ní òun mọ gbólóhùn tó yẹ kó lò. So kì í dẹ̀ ṣe pé kò mọ gbólóhùn tó yẹ kó lò. Èmi máa ń sọ̀rọ̀ kan, téèyàn bá ti ń parọ́ fáwọn èèyàn, ó máa padà máa sọ àwọn keyword kọ̀ọ̀kan tó máa tú àṣírí bó ṣe jẹ́ gangan. Ẹ gbádùn mi? Téèyàn máa ń parọ́ fáwọn èèyàn, àwọn keyword kọ̀ọ̀kan máa wà padà máa wà tó máa jáde inú ọ̀rọ̀ èèyàn, tó máa tú àṣírí pé àṣẹ ni ń parọ́ ẹni tó lóun òṣòṣe sin ṣìgìdì rí, òun ló padà sọ pé wàdújì zafájòrì yìí o, tí àwọn èèyàn dẹ̀ máa lágbọ́yé kí ló ń jẹ́ wàdújì zafájòrì yẹn direct wípé ah, nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ náà ni kó má ṣe mọ́. Jẹ́ ti understand? So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Muhammadu ti ń ṣe ṣìgìdì tẹ́lẹ̀, so ní Allah wá sọ fún pé kó má ṣe mọ́ níbẹ̀ yẹn.
Àfa
Mo sọ yìí, mo kọ́kọ́ gbé báyìí.
mi ò bóyá àfa ni o mi ọ̀bọ̀. Ohun tí mo rí ń bí ni Malik Musa ṣẹ́rí ohun tánàbí tí Allah ń sọ níbẹ̀ yẹn, òun ni pé àwọn òbí ohun tí wọ́n ń ṣe ní surroundings yẹn lásìkò yẹn. Ṣé ohun tí mo sọ ṣé ó yé yín ṣá? Ṣé wàá ń bẹ̀?
Ṣé ẹ lẹ́rìí nǹkan tẹ́ fẹ́ sọ? Àwa ti gbá ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ mo ní mo ní ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ má rush mi, ẹ jẹ́ n farabalẹ̀ sọ̀rọ̀.
Ẹ mẹ́rin jáde o.
Ṣé rí ohun tí wọ́n ń ṣe ní surroundings yẹn, ó dà gẹ́gẹ́ bí nísìn, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá níbí, àwọn Allah fẹ́ rán.
Bàbá Àmàdélékè, ṣe rí àáfàá wa yìí, wọ́n fẹ́ máa lo emotional kìíní. Ẹ̀ ń sọ̀rọ̀, gbogbo wa mute, à ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Ẹni ṣá ẹni ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
No, mo
Ó yẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ yẹn, ẹ ń distract mi pẹ̀lú ẹ mo lè máa sọ̀rọ̀ lọ́wọ́ nísìn, tẹ́lómi máa sọ̀rọ̀, so ó máa kò ní jẹ́ kí n lè free àti sọ̀rọ̀.
Tẹ bá ti rí tẹ bá ti rí pé à mute, à ń gbọ́ yín nìyẹn.
Mo ṣe nǹkan lọ́wọ́. So àkọ́kọ́ ni pé ṣé rí nílẹ̀ Yorùbá yìí, tí Allah bá fẹ́ rán òjíṣẹ́ dìde sí wa ní ilẹ̀ Yorùbá yìí, àkọ́kọ́ ni pé kò ní rán pẹ̀lú èdè míì, èdè Yorùbá yẹn náà ló máa ṣe kí ni, ló máa fi rán sí wa. So àwa dẹni àwa la mọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Lárúbáwá nìsín, kò sí bó ṣe lè gbọ́ Yorùbá tó, kò sí bí Lárúbáwá ṣe lè kọ́ Yorùbá tó, kò lè gbọ́ Yorùbá bí àwa ta ní èdè yẹn gangan gan. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tó fẹ́ máa dàrú ní
Àfà, ṣé nǹkan tá à ń sọ báyìí ni pé Allah ò gbọ́ lé èdè Lárúbáwá yẹn dáadáa? Ṣé Allah ò gbọ́ dáadáa ni?
Rárá, kì í ṣe pé àwa la gbọ́ èdè wọn nílẹ̀ Yorùbá yìí. So àmọ́ àwọn nǹkan tá a lè fi gbọ́ èdè wọn, àwọn náà
Àwa ti gbọ́, àfà ti kọ́, a ti gbọ́, wọ́n ti tù.
Ẹ ti gbọ́, ẹ̀hẹ́n, ó yá. So nísìn
Ẹ̀yin tẹ́ ẹ sọ náà, ẹ gbọ́ ni náà.
So
Bóun lẹ ń tú yìí.
Ẹ wọlé, mo ṣe nǹkan lọ́wọ́.
Mo ẹ̀rí sì pọ̀. Ẹ̀rí àkọ́kọ́ nìyẹn pé Muhammadu odidi 40, 40 ọdún ni Muhammadu fi bọ́ ṣìgìdì. Àṣẹ àti mú jáde nínú Quran àti fi tẹ̀síìrì back ẹ̀ up tó wà lè tó tẹ̀síwájú.
Ó yá, ṣẹ́rí àkọ́kọ́ ni pé Allah àbí ẹni sọ̀rọ̀, ṣẹ́rí Allah ó rán Ànábì wa Muhammad, ó rán níṣẹ́. Ó yẹ bá mi gbé àyà kan jáde, ó ní wa ma arsalnaka illa rahmatan lil alamin.
Àti ìlọbẹ̀ yẹ àfà àní òun ránṣẹ́ ṣe understand?
Ẹni sùúrù.
Àní nǹkan tá à ń sọ fún yín ni pé Muhammadu òun náà bọ ṣìgìdì ni, òun náà máa ń bọ ṣìgìdì náà.
Tó fà ẹ́.
Àti fi ìyẹ́ ìdí ìyẹ́ la fi múlẹ̀ pẹ̀lẹ́ ẹ̀rí.
Ànábì ò bọ̀ ṣìgìdì
Ó dà, kí nìkan tá a gbé sójú screen tẹ́ ẹ tú nìsín? Kí ni Allah ní kí Muhammadu ṣe?
Àmì tí tu Mi ì tí tu. Ó yẹ gbé sí kí n tu. Ok, ṣé ti bí yẹn?
Èyí àfáà yìí gan-an.
Ẹni sùúrù, mo bí ta àkọ́kọ́ lẹ sọ ní ẹlẹ́ẹ̀kejì. Ah, Ọlọ́run ní pé kó migrate kó níbi òòṣà, ní pé kó má bá wọn sọ òòṣà. Ó possible kó yẹ
Kó má irọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kì í ṣe òòṣà, ṣìgìdì ni. Ẹ máa gbọ́, Allah ní pé kí Muhammadu kó dáwọ́ bíbọ òòṣà yẹn, kó dá dúró, kó jìnnà sí, kó má bá wọn bọ́ mọ́. Tí o tó bá ti lọ.
Ẹ Fáwọn tó ń pé kó jìnnà sí àwọn tí wọ́n ń bọ, ń pé kó má bá wọn bọ.
Irọ́, kò sí àwọn tí wọ́n kò sí àfa. Máa ní láti fẹ́ drop yín báyìí o.
Àwọn tó ń bọ ni.
Ẹ wo ojú screen yín dáadáa. So nínú sábà bí àwọn èèyàn kan bẹ̀ tó ẹ bá máa nǹkan tó wà ti sínú kìnìún yẹn, má máa fi sí ẹjọ́.
Ó yá.
Ẹ̀ka Lárúbáwá yẹn kẹ́ẹ̀dẹ̀ fún wa níbi tí àwọn èèyàn tó ń bọ́ wà ń bẹ̀.
Wàlà ọ̀sáwà nà fàhàjọr. Allah sọ fún ànábì pé kó migrate kó níbi àwọn òòṣà.
Ẹhẹ́, tó bá kó dáwọ́ bíbọ wọn dúró náà. Ẹ wá ní pé kó sọ fún wọn káwọn èèyàn tó ń ṣe tó yẹ ní ká ẹ má sọ. Muhammadu ní àyà yẹn ń bá wí. Ó lè sọ kí Muhammadu kó dáwọ́ bíbọ òòṣà yẹn dúró.
So ká lè tẹ̀síwájú, ẹ̀dẹ̀ wa ń lọ wa ní kíní.
Ó yẹ ẹjá tẹ̀síwájú.
So ẹ ṣáà ti mọ̀ nísìsiyìí pé abọ́ ṣìgìdì náà ni Muhammad.
Ó yá, ẹjá tẹ̀síwájú.
Ẹ wílọ mi agbọ́dọ̀ kọ́ fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú sábàbù nùzù, abọ́ ṣìgìdì ni Muhammad, ó dẹ̀ bọ́ fún odidi 40 ọdún ni.
Kò kì í ṣe pé ó bọ́ fọ́. Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ fẹnu yín sọ kí gbogbo ilé gbọ́, ká lè tẹ̀síwájú.
Ah, Ànábì ò bọ́ ṣìgìdì.
Ẹ má bínú sà, ẹ bí wọ́n pé kí Muhammad tó gbé 40 years, ẹ̀sìn wo ló ń ṣe?
Ẹ ṣe Ẹ ṣe sùúrù. Àfà, ẹ gbọ́dọ̀ ẹ sọ ní sẹ á tẹ̀síwájú fún ẹ fẹnu yín sọ nǹkan tí Muhammadu ṣe nu ayé yìí pé ó abọ́ ṣìgìdì ni o. So èmi sọ fún yín pé 40 ọdún Muhammadu fi bọ́, so bí akẹ́yìn amọ́dún 10, ká tẹ̀ tẹ̀síwájú.
Torí ṣẹ́rí ànábì tá à ń sọ ìmùná sáwọn à ń ṣẹ̀rí kìn, wọ́n ń fọ ọmọ kúrò níbi kó máa bọ̀ níbi kó máa bò ṣá.
Èmi ò ibẹ̀ yẹn kọ́ là ń lọ báyìí.
Ànábì ò bò ṣá.
Àní nǹkan tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó yẹ yín.
Bàbá mi, bàbá Adélékè, ẹ jẹ́ ká tẹ̀ lo statement yẹn. Tó bá ní wọ́n fọ èèyàn mọ́ kúrò níbi kan, a jẹ́ wípé ẹnìyẹn ó ti fi ara yí ẹrẹ̀ nǹkan yẹn. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé Ẹ possibility lẹ́yìn ń lò bọ̀, nǹkan tó ṣẹlẹ̀ làwa ń sọ fún ẹ̀yin.
Ó possible kó má ti fara yìí.
Tẹ́yìn bá dẹ̀ ní pé kò bọ̀, ẹ fún wa lẹ́rìí.
Ara o.
Ànábì Muhammad ó bọ àwọn ṣìgìdì. Allah Subhana wàhálà gan, ṣìgìdì gan lòún fúnra rẹ̀.
Ok, so bàbá Ahmad ṣe wà ń bẹ̀ tí?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
So ìyá wa, àfa kan ti dé.
Yeah, Baba wa Ahmed, a bí àwọn Muslim kan ní question kan earlier. A sọ pé according to Sahih al-Bukhari 5134, wọ́n sọ pé Aisha àti Anobi fẹ́ at the age of 6, 1, 2, 3, 4, 5, 6. Ó dẹ̀ bá lájọṣepọ̀ at the age of 9. So a fẹ́ mọ̀, ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Okay. So, I was So, ṣe rí nǹkan nípa ọ̀rọ̀ yẹn ni pé most nǹkan táwọn èèyàn máa fi ń dájọ́ ọ̀rọ̀ yẹn ni pé ọmọ ọdún 6 àti sìn làwọn èèyàn máa ń wò sáyé ìgbà yẹn. Ẹ lọ check.
Ẹ ní sùúrù sà, ẹ tí ì dáhùn. Mo bí yín, ẹ ṣe rí pé mo bí yín question, ẹ ti ẹ answer question. Mo ní ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Okay,
Ẹ já kọ́kọ́ settle yẹn náà.
Òótọ́ ni. Ṣé ẹ lẹ fẹ́ gbọ́?
Wo ni Ànábì jẹ́ nígbà yẹn, 53 àbí 54, right?
Yes.
Okay, ọ̀ya, ẹ lè explain nísìn.
Okay. So, nígbà yẹn, tí a bá wo iye ọmọ ọdún gbà tí wọ́n jẹ́ ń gbà yẹn, irú Aisha ń sìn náà, bí Islam ṣe sọ fún wọn, ó ní ọmọ ọdún 6 ni, àbí? So ọmọ ọdún 6 at that moment, tá a bá wo nǹkan tó ti ń ṣe at that moment, a máa rí i pé ọmọ ọdún 6 eléyìí kò ń ṣe ọmọ kékeré mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àwọn àdìsí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Parí now, ẹ jẹ́ kó ṣe tán now, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí nǹkan nǹkan tí wọ́n
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe tán. Ẹ jẹ́ kó ṣe tán now, ẹ bá sọ̀rọ̀ lọ́wọ́.
kì í ṣe nǹkan tó yẹ Kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n sọ ni wọ́n sọ yẹn. Kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n sọ ni wọ́n sọ yẹn.
Ẹ dẹ́ ní sùúrù, you wait your own time. You wait your time.
Àáfà, ẹ má dáhùn question ní question. Ẹ máa ẹ fẹ́ máa solve question ní question. Ṣé question ti yín ni?
Àfa méjì ti kọlu ra wọn nìyẹn.
Kì í ṣe question mi, but
Ẹgbọ́n sókè bàbá Ahmad.
Wọ́n máa fún yín ní question paper ti yín, ẹ má worry.
tí wọ́n bá ti fẹ́ máa ṣe mistake.
Wọ́n máa fún yín question paper yín, ẹ má worry.
Sorry, mo ní plenty question, ẹ̀yin náà ẹ dáhùn. So Mr. Ahmed, so ẹ ti sọ pé òótọ́ ni, so ẹ ṣàlàyé nǹkan tẹ́ ń ṣàlàyé nísìn. Ẹ jọ̀ọ́ sá.
Okay, so ní ìgbà yẹn, tá a bá wo nínú àwọn research tí wọ́n ti ṣe ń gbà yẹn, a máa rí pé, ṣé nǹkan fẹ́ sọ̀rọ̀ ni?
Bàbá oníkun kéwẹ́, má ṣì mic yín mọ́, ẹjọ́, ẹ mute, ẹjọ́, ẹ mute, ẹjọ́. Ó yẹ continue, Ahmad.
Okay. So okay, so ní ìgbà yẹn, a máa rí pé the right stage of that time kíyàn lè fẹ́ obìnrin, òun ni time yẹn. A máa rí pé Islam, kò síbi tí Islam ti sọ fún wa pé ká fẹ́ ọmọ ọdún 6, ká fẹ́ ọmọ ọdún 9. Bí Islam ṣe gbé kalẹ̀ gangan ni pé the stage of tóbìnrin bá ti ṣe ripe, like tó bá jẹ́ pé era tiwa n tí Islam gbà lélẹ̀, n tí ayé tiwa yìí n tó gbà lélẹ̀, like time tí obìnrin lè fẹ́ yàwó lélẹ̀, time yẹn náà ni a lè ṣe kí ni o, time yẹn náà ni a
No, Mr. Ahmed, nǹkan tẹ́ need láti rántí wípé Islam is for all times. Anything tí Allah bá ti ṣe haram, ó wà haram lẹ́ni ní 2026. Anything tí Allah bá ti ṣe halal, ó wà halal lẹ́ni. So ẹ má lo fallacy.
No.
Ẹni sùúrù, nǹkan tẹ́ ń sọ ó wà very, ẹni sùúrù sir.
Ah, no, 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 ẹ listen, ẹ listen nǹkan tí mo fẹ́ sọ.
Nǹkan tẹ́ ń sọ ó wà very, ẹni sùúrù, nǹkan tẹ́ ń sọ ó wà very fallacious.
Oh God.
So Islam is for all times. Ṣé get? Látìgbà tó ti reveal Al-Quran to Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó valid ní 2016, ó dẹ̀ máa valid ní 2050.
Ṣé understand? So now, Mr. Ahmed, ẹ sọ pé ẹ bọ́ ṣe ń dàgbà nígbà yẹn o, kìnnìkan kìnnìkan. Ṣé ẹ lè fún wa ní scientific evidence tó máa highlight fún wa pé okay o, back then o, nígbà yẹn o, àwọn ọmọ yẹn máa ń tètè bàlágà, àwọn yẹn máa ń tètè ṣe kìnnìkan kìnnìkan? Ṣé get? Irú evidence tẹ máa mú wá nìyẹn, and we want scientific studied research. Ṣé get? Thank you, sir.
Another one. This one I just really, it just new happen. 15 years old girl, Islamic people, they want to marry this young girl. So at the end of the day, they cut this girl hand because of the girl denied that she's not among the age that is support marry. Can you see it? Alpha.
Yeah, mo ti rí o, very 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 sad news.
Inú àwọn ọmọ yẹn ò dẹ̀ kí ń dùn. Mi mọ̀rú ah, olórí ibú ni ànábì àti àlá, ayé wọn máa bàjẹ́ ni. Wọ́n kó àwọn èèyàn sí bọ́wọ́bọ́wọ́.
Àgàbí mo feel yín o.
Báwo ló ṣe báwo ló ṣe pé o fẹ́ fẹ́ ọmọdé? Báwo ló kó yín gan ṣe ń le sí ọmọdé tó bá ṣe wípé ẹ nídìí kan check brain yẹn tẹ̀ ń ṣe Islam? Báwo ni oko yín ṣe ń le sí ọmọdé? Ọmọdé tí ò tí ì nídìí àwọn kò tí ì ní àwọn organ lára tó yẹ pé ó lè jẹ́ kó enjoy.
Big Joe, ẹ jẹ́ kí ìyá wa continue. Táwọn mùsùlùmí bá tá bá rí di ẹran yóò le, so kán continue.
Ahmed, ṣe ti padà wá? Ẹjọ́, ẹ fún wa ní scientific research fún nǹkan tẹ́ ẹ sọ, ẹjọ́ sà. Rí gbogbo yín ti tú lálẹ́. Gbogbo excuses tẹ́ máa ń give. Ẹ nígbà yẹn o, ọmọ yẹn bàlágà o, nígbà yẹn o, ọmọ yẹn ṣe kíní kan. Ẹ sọ fún mi, kí ni ara, kí ló wà lára 6 years old àbí 9 years old tí okó 54-year-old máa máa lé, máa máa lé, máa máa lé? Ó dẹ̀ do ọmọ yẹn. Ọmọ yẹn ọkọ tiẹ̀ bímọ náà, ó banú ẹ̀jẹ̀ ni, ó bà gbogbo womb ẹ̀jẹ̀ ni. Àdẹ̀mọ̀lẹ́ni because I need scientific research tó lè back me up. Wọ́n ń pè ní fistula. Ẹgbẹ́ okó gbàǹgbà, ẹgbẹ́ sínú ọmọdé. Ẹ wá sọ pé Islam is peace. Ah ah, kí ló dé náà? Okay, Ahmed ti lọ, wọn ọ̀rẹ́ rí. No evidence, nothing. Thank you for coming.
Bàbá oníkun kéwú, bàbá oníkun kéwú.
Ẹ wòye táwọn mùsùlùmí máa ń pè ní yálà ìyá wọn, àwọn òpònú.
Ṣé bàbá oníkun kéwú wà ń bẹ̀? Tẹ bá fẹ́ dá àwọn mùsùlùmí wò, ẹ lọ ẹ wá ewúrẹ́ tí díẹ̀ ṣẹ̀ṣẹ̀ yọ, kẹ wá gbé lọ sílé kí àwọn mùsùlùmí, ẹ rí iṣẹ́ ìyanu tọ́lọ́run ó ṣe.
Náà mo ń gbọ́ yín.
So ìyá wa oníkun kéwú ti ṣí gbòǹgbòǹ.
Lè bẹ̀rẹ̀ ẹranko sùn, ó wà nínú hadith. Wọ́n ní pé tó bá ti bẹ̀rẹ̀ ẹranko yẹn sùn ṣá, wọn ò lè jẹ́. That's the only difference. Kò sí punishment kankan for a Muslim man tó bá decide láti gbókó sínú ẹran àbí goat àbí donkey àbí ràkúnmí. Ó wà nínú hadith. Watermelon gan, ẹ lè fi watermelon kẹ make hole in it, kẹ máa fi satisfy ara yín. Every atrocity is possible. Ó wà nínú ẹ̀sìn yìí. Every single one. Slavery ni o, child marriage ni o, ká máa na ìyàwó yín ni o. Every single thing is in the Quran and in the Sunnah. So Mr. Alpha, ẹ tẹ̀síwájú.
Náà ẹ béèrè question lọ́wọ́ mi, but fọ́tò tẹ gbé síbi bíbáyìí, irọ́ ni.
Wà wrong.
Ẹ ló bá ń dá fún yín.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń prove, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ṣe mọ̀ pé èmi like evidence.
Ṣé ànábì
Tẹ́ bá ti ń prove wa wrong, ẹ jọ̀ọ́, ẹ máa mú àwọn scholar tó máa back yín up. Ṣe get? Ẹ kò lè sọ tinú yín pé because ẹ̀yin kọ́ lẹ ṣe Islam. Islam, especially Sunni Islam, ó ní process wọn. Ṣe get? So tẹ́ bá refuse age yìí, ẹ máa wá ní láti bring scholarly opinion tó máa back point yín up. Ṣe get? Thank you, sir.
Ṣé kí n sọ kankan fún yín? Kò sí point. Gbogbo point tí mo bá fẹ́ mú wá, màá mú nǹkan tó máa back ẹ̀ wá nínú Kùránì àti nínú Sunnah Ànábì. Apart from that, mi lè mú anything wá. Torí wípé o Kùránì àti Hadith òun lè rí àwa Mùsùlùmí. Ó yá, mo ń gbọ́ yín.
So according to Hadith Sahih al-Bukhari 5134, ó sọ pé Anobi fẹ́ Aisha at the age of 6, ó dẹ̀ bá a sùn at the age of 9. Lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́ àbí irọ́ ni?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, bó ti rí gẹ́lẹ́ gẹ́lẹ́ lẹ̀ sọ yẹn.
Òótọ́ ni, okay. Now mo fẹ́ bi yín, ṣé ẹ rò ẹ feel bẹ́ẹ̀ ni pé ó wà appropriate kí ọkùnrin 54 years old máa bá 9-year old sùn? Ṣó wà appropriate in your eyes? Mo ń bi yín fún personal opinion yín ni o. Ṣó wà appropriate?
Personal opinion tèmi, gẹ́gẹ́ bó ti wà nínú Kùránì àti nínú Sunnah Ànábì, gẹ́gẹ́ bó ti wà nínú Sunnah Ànábì, nǹkan tánàbí bá ti ṣe, àwa náà lè ṣe rẹ̀. Ṣùgbọ́n
So ẹ̀yin náà lè bọ́ ọmọdé sùn?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín, ẹ gbọ́ tèmi mọ́ ti yín. Ṣàkíyà wa Yorùbá ó yá, àdámà wa Yorùbá ó yàtọ̀ sí àdámà àwọn Lárúbáwá, ìdàgbàsókè wa sì yàtọ̀ síra wa.
Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ lè fi
No, but ẹ kọ́kọ́ sọ pé nǹkan tànàbí bá ṣe, àwa náà lè ṣe. So right now, ẹ forget Yorùbá, Arab, kìnìkan kìnìkan, ànábì ni leader yín. So ẹ sọ pé nǹkan tànàbí bá ṣe, ẹ̀yin náà lè ṣe. So mo ń bí yín directly. Me, I don't shy of this question. Máa bí yín ni. Ṣé ẹ lè bá ọmọ ọdún 9 sùn according to what ànábì did? Yes or no?
Ṣé kí n wá ṣe nǹkan, ṣé kí n sọ kankan fún yín? Ẹ lè fi ìdàgbàsókè ìdáwà ẹ máa Máa answer question yẹn, ẹ ní sùúrù.
Answer question mi. Ẹ answer question mi first.
Ìdàgbàsókè wa yàtọ̀ síra wa. Ṣó ti yé yín? Ìdàgbàsókè wọn níbẹ̀ ó grow yàtọ̀ sí tiwa nílẹ̀ Yorùbá.
That's a lie.
Bẹ́ẹ̀ náà ṣe ẹ lè fọmọ ẹ lè fọmọ six ẹ lè fọmọ 6 years Ẹ lè fi ọmọ 6, ẹ ní sùúrù, ẹ lè fọmọ 6 years sí Lárúbáwá, ẹ lè fi wé 6 years sí Yorùbá.
That's a lie. That's a lie. That's a lie. That's a lie. That's bullshit. That's a lie.
Ṣó yé yín báwọn?
That's a lie. That's a lie. That's a lie. A 6-year-old is a 6-year-old in Spain, in Russia, in Hungary, in Romania, in Saudi Arabia. A six any suru, any suru, any suru.
Ní Yorùbá land àbí Yorùbá land? Ah, dey play.
A 6-year-old is a 6-year-old no matter ibi tẹ́ ẹ bá lọ. The only difference tó lè yàtọ̀ ni pé àwọn ọmọdé mi, wọ́n máa ní láti máa handle responsibility from a young age. Kò change age wọn o. Kò mí pọ́n mature quicker o. Ọkàn ní responsibility mọ́ ni, bóyá wọ́n ń sọ oúnjẹ, wọ́n ń dáná, wọ́n ń gbálẹ̀.
Kí ni kí ni jẹ́ maturity?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ. A 6-year-old is a 6-year-old. And mo ń bí yín nísìn, according tí nǹkan tánà bí ṣe, ṣé ẹ̀yin náà ẹ lè bọ́ ọmọ ọdún 9 sùn? Ẹ tí dáhùn.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, ìdàgbàsókè wa yàtọ̀ síra wa. Ṣé nǹkan tí mo sọ yìí kò yé yín báwọn?
Ẹ answer question mi, ṣé ẹ lè ṣe nǹkan tánà bí ṣe kẹ́ bọ́ ọmọ ọdún 9 ní àjọṣepọ̀? Yes or no? Ẹ kọ́kọ́ answer.
Ẹ gbọ́ mi yé o.
Tẹ́ bá answer, ẹ ṣe rí pé ẹ̀kẹta tí mo ń bí yín nìyẹn. Mo dẹ̀ ti wà very very patient with you. Ẹ jọ, for the last time, ẹ sọ pé nǹkan tánà bí bá ṣe, ẹ lè ṣe, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, right? Mo wá ń bí yín, ṣẹ́yìn lè bá ọmọ ọdún 9 ní àjọṣepọ̀? Ẹ answer.
Tó bá jẹ́ pé ní àfẹ́ra ní at that age, a lè jọ nìkan pọ̀. Ìdí ni wípé torí ẹ
There we go. Mo sọ fáwọn ilé ni, there we go. Ṣé tí ń gbọ́ wọn nísìn? Ṣé tí ń gbọ́ wọn? Ẹtí etí yín lẹ fi gbọ́ o. You heard it from the horse's mouth itself. Àwọn ló sọ, wọn náà wọn lè ṣe.
Mo lè ṣe tí tó bá jẹ́ pé ní ọmọ yẹn o, ọmọ tó jẹ́ pé ọmọ ọdún 9 ni, ìdàgbàsókè rẹ̀ ó ju ọjọ́ orí ẹ̀ lọ. So ti yé yín? Ṣé àwọn ọmọ 11 years, àwọn ọmọ 11 years tó ti ń bímọ ní láyé sí ni 12 years, 15 years?
Ó yẹ kó arrest yín ni. Tó bá jẹ́ UK lẹ́wà, máa definitely wọ́n á check gbogbo laptop yín, wọ́n á check gbogbo phone yín, because a lot of things tẹ́ máa máa wò, ó máa involve ọmọdé. Ẹ ti sọ, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe. So àwọn èèyàn, mò ń sọ fún yín nísìn, ẹ má kọ́ ọmọ yín lọ kéwu because àwọn àfáà yìí, ẹ ní sùúrù, àwọn àfáà yìí, they don't see your children as children o.
Ẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wọ́n máa ń gauge ẹ̀ ní, ah, eléyìí ti lọ́yàn díẹ̀ o, ẹ̀ ok, ó ti bàlágà. Eléyìí nídìí o, ó ní wide hips o, ó ti bàlágà. Ẹ dẹ̀ mọ̀ pé children will grow at different rates. Kò mean pé wọ́n ti di àgbàlagbà. Wọ́n ti sọ ọ́, ọ́n náà wọ́n lè bá ẹni sọ̀rọ̀. Mr. Adeleke àbí someone take over the conversation. Kìíní yẹn ó máa ń irritate me, this particular topic, because ó ń ṣẹlẹ̀ ní Somalia, ó ń ṣẹlẹ̀ ní Nigeria, ó ń ṣẹlẹ̀ ní Yemen. Wọ́n ti báyé àwọn ọmọ yìí jẹ́, wọ́n dẹ̀ jókòó. Ó máa ń jẹ́ kí n feel emotional. So ẹ kẹlòmíì bá wọn sọ̀rọ̀ because èmi èpè ní máa ṣẹ́ ni, to be honest.
Àáfàá tó lè dú ọmọ ọdún 9, káàbọ̀ sí dáadáa ló dé. Àwọn mẹ́rin ló ti bá sùn ní family house yín? Àáfàá oníkùn kéwú. Àáfàá oníkùn kéwú.
Mo ń gbọ́ yín o.
Ọmọ ọdún 9 mẹ́rin lẹ ti bá sùn lè kéwú yín?
Nílé kí wà òkè ó dàpọ̀ ọmọ dáàdì yín.
Ẹ Ẹ
Ọmọ bàbá yín.
Èmi ò bá daddy mi ò ní lè kéwú, daddy mi bá wọn ò dá lè kéwú lẹ̀.
Ẹ lè má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lè bá ọmọ ọdún 9 sùn mọ́, á ní mélòó lẹ ti bá sùn lè kéwú yín?
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ń sọ. Sí mi àti ìjíjọ márì ni ṣáájọjọ àjọjọ fẹ́ra lọ́kọ ní sùn
Ẹ̀yin lẹ́lẹ́yìn lè bá ọmọ ọdún 9 sùn. So ẹ̀yin dẹ̀dẹ̀ fi fi sọ yẹn, that's me pé ẹ ti ń practice ẹ̀ ni.
Kí n tó sọ bẹ́ẹ̀ yẹn, mo ní tábàjọ fẹ́ra abájọjọ fẹ́ra. Ah,
Ok, tẹ́ bá jọ fẹ́ ra, ṣé ẹ lè lọ fẹ́ ọmọ Suleiman Faruk ọmọ ọdún 9 tó rọ́ṣẹ̀ bímọ láì ọmọ ọmọ olólàsbọ̀n rẹ̀ ọmọ ọdún 9 ni, àbí ọmọ Buhari, ọmọ Musa, àbí ọmọ Murani Ẹlẹ́hà?
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ ẹ tó bá ti bàlágà. Ẹ
Ṣé ẹ lè lọ fẹ́ ọmọ Murani Ẹlẹ́hà, 9 years old? So online la wà yìí, so wọn ò dẹ̀ bí wọn ò bí ìyá Murani Ẹlẹ́hà àdàkọ́ mọ́ fà fún yín. Tẹ́ bá ti sọ pé yìí máa fẹ́ ọmọ Murani Ẹlẹ́hà 6 years, ọmọbìnrin, ẹ sọ Murani Ẹlẹ́hà náà ń gbọ́ àwọn òbí dakọ́ má ṣe yìgì fún yín. Ọyẹ tún sọ ẹlẹ́yin lè fẹ́, ẹ sọ pé ẹ̀yin lè fẹ́ ọmọ Murani Ẹlẹ́hà ọmọ ọdún 6, ẹ sọ bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín o. Ah, ṣé mo mọ̀ rí tẹ́lẹ̀ ni àbí èmi àtẹjọ pàdé rí?
Irọ́, ibi Muslim brother ní.
Ẹ ìgbà táwa jẹ́ ṣé
Mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá kan náà ni. Muhammadu náà fẹ́ ọmọ Abubakar náà.
ẹ nà Naam.
Aisha.
Ṣé ọmọ Abubakar tó fẹ́ yẹn, ṣé wọ́n jọjọ ríra ni? Ṣé wọ́n jọ dára wọn?
Ẹ kò mí náà. Ẹ lè contact ẹ náà, ẹ sá mọ orúkọ ẹ, DM ẹ ni.
Ọmọ
Aláyé o, mo fẹ́ fẹ́ ọmọ ẹ, ọmọ ọdún 6 yẹn o, wọn ò bí da abẹ́rẹ́ òkè kọ́ wọn.
Ṣé ṣé sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání àbẹ́ sọ̀rọ̀ sọ̀sọ̀?
Ọ̀rọ̀ wo la fẹ́ mọ bá yín sọ? Ẹ rí pé ìyàwó àti pa yín tì ní ẹ̀ẹ́dẹ́lẹ́yìn lè bí ọmọ ọdún 9.
Ọlọ́rọ̀ sọ mọ́, kí la tún fẹ́ sọ? Wọ́n ti sọ, oh, kìíní yẹn wà very irritating.
So ẹ̀yin tẹ́ ń kọ́ ọmọ lọlé kéwú, this message is for you.
Ẹ béèrè question mi, ẹ béèrè question mi.
Àwọn ọmọ ẹ ti fẹ́ẹ̀lì eléyìí nígbà tá à ń ṣàdí à ń ṣe ẹlẹ́jọ́ wẹ́wẹ́, à ń ṣiṣẹ́ rédíò Lagos.
Ẹ béèrè question mi. Ah, Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọpọlọ lẹ fi ń dájọ́.
rédíò Lagos ni. Kò sí nǹkan tá a sọ. Ànábì nísìnyí, ànábì sọ pé, ànábì àtàlà sọ pé ẹni tí ò bá kírun Friday, ẹ lọ jó mọ́lé, gẹ́gẹ́ bí ẹ ṣe lọ jó ìyá ọlọ́sùn, ẹ lọ jó ilé ẹ̀ nílọrin.
Ẹ má lọ nílé.
So nǹkan táwọn àfáà ṣe, Allah ló pa yín láṣẹ, ẹ̀kan ń dà lúrú ni. Táwa tún fún yín lẹ́rìí yẹn náà nísìn, ẹ ní sọ pé kò dáa, torí ẹ̀yin gan àti rí i pé ẹ̀yin gan lè pààyàn nítorí ànábì. Ẹ ti rí nsìn.
Bàbá mi ètò láyé, mo ní ètò láyé. Bàbá Àkànbí, gbogbo ilé tẹ̀ ń gbọ́ wa, ṣe fi rí ìdí tí a gbọ́dọ̀ fẹ́ Islam kù nílẹ̀ wa? Torí ẹ̀sìn àwọn tó bá ti ń ṣe é, gbogbo nǹkan tí ó bá burú jù láyé, wọ́n máa rí as normal thing. Ibẹ̀ lẹ ti rí wípé brain wọn ò normal. Ẹ kàn ń rò pé àwọn people ìdí our brothers, ọmọ ìyá wa ni wọ́n. Ẹlòmíì tó bá wá sọ̀rọ̀ rádaràda, ẹ rò bóyá kò kí ń ṣe Yorùbá. Yorùbá ni wọ́n o. If care is not taken, hey, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ là máa sọ o. Ọpọlọ wọn ti dàrú pẹ̀lú ẹ̀sìn yẹn. Anything wọn ò fẹ́ mọ̀ ọ́n tó bá ṣáà ti jẹ́ pé ànábì ló ṣe é. Òun lẹ fi rí i pé ìgbà tẹ̀sìn yẹn dé, àṣà àti ìṣe wa ló bẹ̀rẹ̀ sí ní dojúkọ, àṣà àti ìṣe wa ló bẹ̀rẹ̀ sí ní fight, torí pé kí ni wọ́n fẹ́ fi àṣà àti ìṣe ilẹ̀ Lárúbáwá, àṣà òfò, àṣà wèrè, àṣà ká máa bá ọmọdé sùn. Imagine ọkùnrin, ìwọ 30 years old, báwo ni ẹpọ̀n ẹ, báwo ló ṣe lè le sí ọmọdé? Kí ló fẹ́ attract ẹ lára ọmọ yẹn? Kí ló attract ẹ? Ṣé ọmú ẹ ni? Ṣé kí lọmọ yẹn fẹ́ ní tó attract ẹ? And ọmọ kékeré yẹn, wọn ò lè secrete hormone tó máa lè jẹ́ kí wọ́n enjoy sex gan débi wípé ẹ, number one, ẹ punish ọmọ yẹn; number two, ẹ ń fa àìsàn sáyé ọmọ yẹn; number three, ọmọ yẹn ó pẹ ní pọ́kàn wáyé ṣápálá. There is nothing tọmọ yẹn fẹ́ wá, kò ní make any impact nílé ayé.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ṣèyí kà ń gbọ́ yín.
Ẹ kú àtàárọ̀ o.
Ah,
Ọlọ́run máa fún wa ṣe o.
Yeah, ẹ káàbọ̀ àáfà.
Ó mọ̀.
Àáfà, ṣe wà ń bẹ̀?
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín mà.
Ok, ìbéèrè tí mo ní fún yín ni wípé ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam?
Ah, ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam?
Bẹ́ẹ̀ ni.
Islam ò kí ń ṣe ẹgbẹ́ òkùnkùn.
Ok, ṣé ẹ lè bá mi ṣàlàyé ní ráńpẹ́ láìpẹ́ bí àwọn
Bí jọ ṣe yìí, ariwo yẹn pọ̀ díẹ̀, ṣe lè try láti stay in one place? Ẹ mọ mic yẹn ó sensitive.
I don't think Ṣé ọ̀dọ̀ mi ló ti ń ṣe bẹ́ẹ̀ ni?
Sheikh.
Ok.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ok, ṣé ìkẹ́ bá wa dúró síbi kan sódà a lè gbọ́, a lè gbádùn program yẹn dáadáa. Ṣé lè bá wa ṣàlàyé ní ráńpẹ́ bí ẹgbẹ́ òkùnkùn bọ́ ṣe máa operate láìpẹ́? Ẹ má rojọ́ pọ̀ jù.
Ah, mi ì mọ bí ẹgbẹ́ òkùnkùn ṣe ń operate nítorí pé mi ì join nìkan rí o. Hello?
So Sheikh, ama èmi fẹ́ explain o, in my own opinion, ìdí tí mo ṣe feel like Islam ẹgbẹ́ òkùnkùn ni. Now, number one, téèyàn bá fẹ́ join ní Islam, nǹkan tẹ́ máa need láti ṣe ni ẹ ṣe àṣàhádù aláhílálá, àṣàhádù whatever Muhammad Rasulullah.
Go ahead, go ahead. Now,
Now, téèyàn bá ní pé okay o, bóyá ọ̀túnla o, mo ti change mind mi o, mi ì fẹ́ ṣe Islam mọ́ o, mo fẹ́ kúrò. Kí ni punishment of leaving Islam? Tí bá sọ pé mi ì ṣe Islam mọ́, kí ni ṣé punishment kankan wà fún mi?
Kò sí punishment at first.
According to Islam, ẹni sùúrù, ẹni sùúrù sir. According to Islam ni o, according to the Quran, according to the Sharia law, according to the Sunnah of Rasulullah sallallahu alaihi wasallam. Islam ni mo bí yín. According to Islam, kí ni punishment tí n bá fẹ́ fẹ̀sìn lẹ̀?
Ikú ni.
Ah,
Ikú lè.
Kú ni. Okay. Ṣé why tí mo máa need láti kú because mo fẹ̀sìn lẹ̀?
Torí pé ní ẹni tó gbọ́n tẹ́lẹ̀.
Kò sídìí kankan tó yẹ kẹ́nìkan fi kú nítorí pé ó fẹ̀sìn lẹ̀.
Jọ, ẹ̀yin méjèèjì ò lè sọ̀rọ̀ at the same time. Sheik là ń bá sọ̀rọ̀. This guy, mi ìmọ̀dí tẹ́ ẹ lè wà patient, ẹ lè mute mic yín, ẹ jọ sir, so that I wà productive. Ẹ jọ, ẹ mute. Sheik mo ń bá sọ̀rọ̀. So ẹ sọ pé ikú ni, so ṣé ẹ lè sọ ìdí tó jẹ́ pé ikú ni punishment téèyàn bá leave Islam?
Èmi kọ́ mo sọ pé ikú o.
Torí mo ṣe ní kí bọ̀bọ̀ ìtẹ́ bá mute máa já yín bọ̀ o. You keep on muting. Ẹ jọ, ṣe rí pé Sheik, èmi ẹ má bínú, ẹ̀yin mo rò pé mo ń bá sọ̀rọ̀, àwọn ló sọ, ẹ má bínú. So Sheik, ẹ jẹ́ ń bi yín again. Kí ni punishment téèyàn bá kúrò nínú Islam?
Punishment téèyàn bá kúrò nínú Islam, bá a ṣe gbọ́ tá a dẹ̀ ká jáde, wọ́n ní ikú ni. Àmọ́ on the other hand, ìyapa inú dé bá àwọn àfáà kan sọ pé kò yẹ kéèyàn kú, àwọn kan sọ pé ikú ni.
Ikú.
All the same náà, ikú náà ni gbogbo wọn náà ṣì ń refer sí.
Ṣé ẹ rò pé yẹn wà appropriate?
It's not very appropriate now. Wọn ò lo sẹ̀ríà lọ Nàìjíríà, kò yẹ kí anybody kú nítorí pé ó fẹ̀sìn lẹ̀. Ihun tó bá wù
No, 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 mi sọ pé, ẹ má bínú, mi sọ pé à lo Sharia. Ìdí tá a ṣe mọ̀ pé ìdí tá a ṣe ń ṣe program yìí náà nìyẹn. Ṣe get? Because ẹ lè bí ọmọdé sínú ẹ̀sìn, bóyá ó dàgbà, ó rí nǹkan tí kò like, okay, mi ò ṣe mọ́, bóyá mo fẹ́ lọ ṣẹ̀sìn mi, kò injure anybody, kò hurt anybody, ṣe get? Kò harm anybody, kò ṣe nǹkan kan tó bad to anybody. So ṣé ẹ rò pé ẹgbẹ́ òkùnkùn ló máa ń operate bẹ́ẹ̀ yẹn? Because tẹ bá wò ìgbà tá a máa ń wo àwọn American movies yẹn ní TV, tó máa lọ join mafia, wọ́n máa join gang. Tẹ bá notice táwọn èèyàn tí ẹni tó join gang yẹn tó bá fẹ́ fi ilẹ̀, they will go after your family, they go go after your brother, wọ́n á pa eventually. Ṣe rí pé à ń compare cultism to Islam nísìn? So why do you think that is appropriate punishment torí èèyàn fẹ́ sílẹ̀?
Ah, I don't think it is an appropriate punishment o. I don't, because mi ń ṣàfà oníwàásí, oníjàlábí ni mí. So àbọ̀rọ̀ wa máa preach pé kẹ́nìkan kú nítorí pé ó fẹ̀sìn lẹ̀. I think it is zero thinking.
That is why a fẹ́ Islam nínú ilẹ̀ wa. A fẹ́ kó implement Sharia. So mo fẹ́ kẹ́ understand purpose program yìí. Kì í ṣe pé a fẹ́ àwọn Mùsùlùmí. No, a fẹ́ ẹ̀sìn yẹn nílẹ̀, a fẹ́ nílẹ̀ wa.
No, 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 no. No, no, no. I can understand.
Because kò reasonable.
I can understand your people.
Sir, ó ti wà too extreme. Ṣé get?
Yes.
Ó ti wà too extreme. So nǹkan tá a fẹ́ nílẹ̀ wa nìyẹn. So conversation tá à ń have lẹ́nìí nìyẹn. A dẹ̀ sọ̀rọ̀ child marriage nísìn. Bí mo bóyá kẹ́ tó wá sókè, ẹ gbọ́ bọ̀bọ̀ yẹn, ó náà lè dó 9 years old as long as tó bá ṣe nìkà. Ah,
Orí yẹn dàrú. I'm very sorry to say o, orí ẹ̀ dàrú. Because Anabi tẹ sọ pé àwọn kan sọ pé Aisha, àwọn ọmọ Aisha tí Anabi fẹ́ kò ṣe 9 years, àwọn kan sọ pé 8 years, àwọn kan sọ pé 7 years. Èwo la fẹ́ tẹ̀lé nu gbogbo ẹ̀? Tí wọ́n bá sọ pé o lè dú ọmọ 9 years nítorí pé tẹ bá jọ ṣe nìka ẹ̀, àbí nítorí pé o bá ẹ orí, torí mò ń gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan tó ń sọ pé òun ò ṣàárẹ̀ ọmọ náà rí, òun ò rí kinní kan, tí wọ́n sọ pé ṣé ó lè bá ọmọ Ìmọ̀ràn kinní ẹlẹ́yà sùn, tó ń sọ pé tóun bá rí kinní kan. I think that is rubbish and that is zero.
Ẹ mọ nǹkan tó sọ, ó sọ pé torí ànábì ṣe, òun náà lè ṣe. Ṣe get? So in a way, don't get me wrong, he's wrong fún nǹkan tó sọ, but kò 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 wrong.
He is very wrong. Kò ń ṣe pé kí n má get
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Islamically speaking, kò wrong at the same time, because ẹ̀yin lẹ sọ pé ànábì ni best example for humanity. Ṣe get? Wọ́n ní pé ẹ need láti try láti emulate life ànábì because he's a righteous man. So nǹkan tó sọ, ó wà disgusting náà, mi lè parọ́, but Islamically speaking, ó kàn ń follow great example.
Ẹ wá ẹ wá ẹ wá dúró. Ẹ wá dúró. A ní nǹkan méjì kan nínú Islam. A ní súnà, a dẹ̀ lọ́ranyàn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi, àǹtí mi? Hello? Hello? Hello?
Can hear you, we can hear you. Continue.
Naam. A ní nǹkan méjì nínú Islam. Ìkan wà tó ń pè ní súnà, wọ́n dẹ̀ ń pè kan ní fardu, wọ́n ń pè kan ní ọ̀ranyàn, wọ́n ń pè kan ní súnà. Wọ́n ní èyí tó pè ní fardu tó jẹ́ ọ̀ranyàn, òun ni ká kírun. Ó di sunna. Wọ́n ní èyí tó pè ní fardu tó jẹ́ ọ̀ranyàn, òun ni ká. Ó bi dandan fún ọmọ mùsùlùmí kó kírun, right? Wọ́n wá ní súnà. Àwọn súnà kan wà tẹ́jẹ́ sí pé a bá gbọ́n pọ́n ní ànábì ṣe nǹkan báyìí, tó bá wùn ẹ́ ni kò ṣe o, wọn ò kán nípa, wọn ò pé lọ́ràn èèyàn fún ẹ. Àwọn kan sọ pé ẹ tó o bá dárúngbọ̀n sí, ànábì dárúngbọ̀n sí, tó o bá dá sí, ìwọ tí rúngbọ̀n wá yọ ní ìjàgbọ́n ẹ, kí ni o máa lọ ṣe sí? Ṣé o máa lògùn sí kí rúngbọ̀n tó yọ ni? Àfáà tó sọ pé ẹ nǹkan tí ànábì ṣe lòun náà máa ṣe, ó stupid ni.
Super good.
Dandan kan ni kó ṣe gbogbo nǹkan tá ànábì ṣe.
Brother Sheikh, ẹ ní láti understand pé nínú Islam, nínú Quran, nínú Sunnah, kò sí any instruction tó lè stop bọ̀bọ̀ tó bá fẹ́ marry 9-year old. That's where we have the problem, because ìgbà tí Allah ní pé kẹ́ má jẹ ẹlẹ́dẹ̀, ó fún wa ní instruction, ṣe get? Ìgbà tí Allah ní pé kẹ́ má mọtí, ó fún wa ní instruction, ṣe get? So I mean, tó bá jẹ́ mi ní Allahu, màá sì ban child marriage before banning alcohol, because èmi feel bẹ́ẹ̀ ni pé child marriage ó wà more harmful.
Ẹni sùúrù Allah ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹ má Allah fúnra rẹ̀ gan ò sọ pé child marriage, pé kéèyàn fẹ́ ọmọ kékeré o.
Nínú Quran yìí o, Surah Al-Talaq 65, aya number 4, ó wà ń bẹ̀ o.
Súrátù Àtọ́lá ń pẹ́ ká fẹ́ ọmọ kékeré, ọmọ ọdún 9.
Wọ́n ní pé ẹ lè divorce ọmọ kékeré. So tẹ́ bá lè divorce ọmọ kékeré, because talaq means divorce, right?
I know now.
Ṣé agree?
Àtọ́lá tó sọ pé a lè divorce ọmọ kékeré tó fẹ́.
So Tí Allah bá ń fún ẹni sùúrù sà, tí Allahu tó bá ń fún ọmọdé ní ida, ida is the waiting period. Bóyá ó ti marry, ó fẹ́ divorce, ó máa need láti wait 3 months kó tó move on to the next relationship. Ṣé get? So tí Allah bá ń fún ọmọdé ní ida, ó ṣò pé ẹ lè fẹ́ ọmọdé ni. Nínú Islam, ẹ̀yin náà mọ̀, kò sí age kankan fún marriage. Ẹ lè sign contract pẹ̀lú ọmọ ìkókó tó ṣẹ̀ bí. Ẹ mọ̀ bẹ́ẹ̀. You know that. Wonder in our land, very very problematic. Ṣebí nínú àwọn sahaba kan ló lọ fẹ́ ẹ, mo ti gbàgbé orúkọ ẹ̀, ó fẹ́ ọmọ yẹn, ìjọ tó bí ló fẹ́. Mi sọ pé ó bá sùn o, because nínú Islam wọ́n ní pé there are conditions wà tẹ́lẹ̀ fi bá sùn. Ṣó ti bàlágà enough? Ṣé ara ẹ̀ lè handle ẹ̀? Ṣe get? Ẹ má cause harm. Mo get gbogbo principle yẹn, but kò sí age restriction kankan nínú Islam. Ẹ lè fẹ́ ọmọ tó ṣì ń mọyàn lọ́wọ́ gan, ẹ lè fẹ́. Bóyá ms baba já gbé, bóyá ká gbé fatwa yẹn wá or Big Jose ká fi prove ẹ. Ẹ lè fẹ́.
Naam, mo ń gbádùn yín mà.
Oh, but, okay, ẹni sùúrù, mo feel bẹ́ẹ̀ ni pé mo ń speed speed. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí Surah Al-Talaq. Màá gbé sórí screen, yeah? Àáká, àáká tafsir yẹn, àá dẹ̀ understand.
Naam.
Ṣé get? So ẹ fún mi one minute, ẹ jẹ́ ń gbé sókè.
I'm with you, ma. I'm with you, ma.
So, ẹ gbé mi sórí big screen, mods, ẹ jọ̀ọ́. Gbé sura yẹn wá, màá gbé sórí screen. Aya number 4. Ó ní pé as for your women past the age of menstruation. Mr. Adeleke, ṣe wà ń bẹ̀? Okay. As for your women past the age of menstruation,
Fún àwọn ọmọ yín tó ti kọjá nǹkan oṣù,
in case you do not know,
tí ẹ bá mọ̀,
their waiting period is 3 months.
Àsìkò àti dúró wọn jẹ́ oṣù 3.
Ẹ máa gbọ́. And for those who have not menstruated as well.
Àtàwọn tí wọn ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù rárá.
As for those who are pregnant,
Fún àwọn obìnrin yín tó lóyún,
their waiting period ends with delivery.
Àsìkò àti dúró wọn ó máa dúró nígbà tí wọ́n bá ti bímọ.
And whoever is mindful of Allah,
Ẹni tó bá ń fiyè sí ọ̀rọ̀ Allah,
He will make their matters easy for them.
Ó máa jẹ́ kí nǹkan wọn kó rọrùn.
Okay, thank you, Mr. Adeleke. So, Sheikh, ẹ ti rí pé àyà yìí, even surah, gbogbo surah yìí, ó ń mention divorce. Nínú àyà yìí, adẹ̀rí Allah subhanahu wa ta'ala, ó ń fún three categories of women ní waiting period. Okay, ìwọ tó bá ti ṣe nǹkan oṣù tán, for example, àwọn older aunties wa, ó máa dé point kan in a woman's life tí kò ní ṣe nǹkan oṣù mọ́, ṣe get? Gbogbo egg yẹn ti dry, menopause, thank you, sir. So, ó ní pé àwọn tó bá ń ṣe menopause, tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n o, 3 months ló máa dúró. Now, ibi táwa fẹ́ highlight for you is, ó ní, and for those who have not menstruated. Obìnrin ni mí. There are three points nínú life obìnrin tó máa tí kò ní menstruate. Number one, ó ti kéré jù. Number two, ó lóyún. And number three, ó ti reach menopause. So àwa ń bí yín ní ìsìn. Ó ní for those who have not menstruated as well. Àwọn wo nìyẹn?
Àwọn tí ò tí bàlágà.
Ìlàmì ahadna.
Àwọn tí ò tí menstruated, àti tí ò tí ṣe menstruation, àwọn tí ò tí bàlágà rárá yẹn.
Kí la máa ń pè wọ́n? Àwọn ọmọ kékeré. These are young girls.
Ọmọ kékeré.
Yes.
Now, tí child marriage ò bá wà permissible nínú Islam, why is Allah giving them waiting period? Either.
In my own perspective, can I speak?
No, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń enjoy conversation yìí actually.
In my own In my own perspective, awaiting under age náà tó sọ pé èèyàn lè kọ̀, kò sí sọ pé kéèyàn tí ì bá sùn.
Oh yeah. Wọn sùn already, torí ẹ̀ lọ ṣe ń dúró, because tí wọn bá ti bá wọn sùn, Quran chapter 33:49, ó ní pé if you marry a believing woman and you don't touch them, there's no iddah. So àwọn people yìí, wọ́n ti bá wọn sùn, because ẹ rí pé number one, ìkan ti lóyún. Number two, kí ló dé tó ṣe ń dúró? They are waiting because ẹ rántí ìgbà yẹn, à ní pregnancy test. This is like old school pregnancy test, ṣe get? Because à ní equipment ta nílé. Exactly, ṣe get? So bí pregnancy test ní kíní, okay, 3 months o, tí wọ́n bá lóyún, wọ́n lè máa lọ, ṣe get? So you need to understand pé gbogbo àwọn obìnrin tó mention nínú category yìí, wọ́n ti marry, wọ́n dẹ̀ ti ṣe àjọṣepọ̀, torí ẹ̀ lọ ṣe ń dúró.
Ìyá mi, Ẹ gbé mi sí big screen, ẹ jẹ́ ká ka bí tẹ́ ẹ sọ yẹn.
Ẹ já ka 30, yeah, okay, ó máa explain it further. Ayah tí mo quote fún yín earlier nìyẹn, máa gbọ́. Ó ní, all believers, Mr.
Ẹ̀yin Mùsùlùmí o.
Adeleke, if you marry believing women
Tẹ́ bá ti fẹ́ mùsùlùmí obìnrin
and you divorce them before you touch them,
tẹ́ ẹ dẹ̀ kọ̀ wọ́n sílẹ̀ kó tó di pé ẹ gà wọ́n nítan,
they will have no waiting period for you to count.
Wọn ò ní ní àsìkò àti dúró fún wọn wípé ẹ fẹ́ máa ṣe òǹkà.
So give them a suitable compensation
Ẹ fún wọn ní nǹkan tó bá tọ́
and let them go graciously.
Kẹrẹ̀ yìí kí wọ́n bá ti wọn lọ.
Ṣe ti rí difference yẹn pé ìtí mo fi hàn yín, wọ́n ti sex already.
Naam.
Ṣe ń get it? Because nínú àyà yìí, Allah subhanahu wa ta'ala sọ pé if you marry a believing woman and you don't touch her, kò need láti dúró.
Wọ́n get yín, wọ́n gbọ́.
Tí n bá dẹ̀ gbé ara mi sórí big screen padà, ṣe rí ti tèmi, ó ti prescribe how long tó máa dúró, because why? They don't do doggy doggy. So not only pé ẹ lè fẹ́ ọmọdé nínú Islam o, ẹ lè bá sùn náà.
Naam. But nowadays now nísìnyí, kò sẹ́ni tó ń fẹ́ ọmọ ọdún 9.
Ah, ó ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ ní Somalia, ó ń ṣẹlẹ̀ ní Iraq, ó ń ṣẹlẹ̀ ní Nigeria, ó ń ṣẹlẹ̀ ní Yemen, ó ń ṣẹlẹ̀ ní Indonesia. Tẹ bá dẹ̀ wò, kí n ṣe pé àṣà yín ló combine yín together, ẹ̀sìn yín ni. Because a Somali and a Yemeni, kí ló ní in common ní culture? A Somali and a Afghanistani, kí ló ní in common culture? Islam yẹn ni, ṣe get? Ó dẹ̀ wà lábẹ́ Sharia law yín. Mo lè ka gbogbo ẹ̀. Mo ti ka Ijma, mo ti ka Hanafi, Hanbali, Shafi, Maliki, mo ti ka gbogbo school of thought yẹn, gbogbo wọn pátápátá. As long as you are a Sunni Islam, you follow the Sunnah of Rasulullah sallallahu alaihi wasallam, gbogbo wọn ti agree. Mi ò ń ṣẹlẹ̀ o, ẹ jẹ́ á má dismiss ẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ tó yẹ pé victim of child marriage gan ni wọ́n. Most of them, Somalia ló ti wá. Ó ń ṣẹlẹ̀, bàbá mi, ó ń ṣẹlẹ̀. A lè dismiss ẹ̀ because tá a bá sọ pé problem wà, báwo la ṣe máa solve ẹ̀? Ah, ó ń ṣẹlẹ̀ o, even ní Nàìjíríà, àwọn northern area yín, à ń rọ́mọdé náà, à ń rí wọn náà. Ẹ wo fistula clinic, wọ́n ti bà gbogbo abẹ́ ọmọ yẹn jẹ́. Ó ń ṣẹlẹ̀, and èmi wà very passionate nípa topic yìí because ó máa ń dùn mí, it pains me. Ẹ lè respond o, à ń gbọ́ yín o.
Àwọn ẹ̀wà àwọn ẹ̀wà orí ibú ànábì àfẹ́ ńlẹ̀ wa.
We don't want it.
Kánàbì gbé wa orí ibú ẹ̀ lẹ̀ kó má wàá balẹ̀ wa jẹ́. Má bàa bí jẹ́ ànábì òfò. Kò sí nǹkan tí ò lè dó. Ó dó kẹ́tẹ́kẹ́tẹ́, ó dó ràkúnmí. Ah, ó tún dó òkú. Ha!
Ọ̀rọ̀ ti clear sí Sheikh báyìí. Sheikh.
Àníkẹ́ wá búyàn láàrin, àníkẹ́ wá bú ànábì láàrin yìí o.
Kò ń ṣe bí ẹ kò ń ṣe èbú, ẹ máa béèrè fún ẹ̀rí ànábì yín ó dó òkú, òkú ẹni tó ti kú, ó do. Ó fún un ní doggy, ó fún un cowgirl,
Sheikh.
Ẹ̀rí wà, ẹ̀rí wà fún everything.
ó fún missionary.
Ó yẹ ẹgbẹ́ rí jáde, ẹgbẹ́ jáde, ẹ jẹ́ ká rí.
Pànábì Muhammad dó òkú.
Ó yá.
Tí bá fún yín, kí lẹ máa ṣe? Ṣe máa fi Islam ńlẹ̀, ẹgbẹ́ òkùnkùn?
Ẹ já rí.
Tí bá ń gbé ẹ̀rí wá, kí lẹ máa ṣe?
Àní ẹgbẹ́ rí wà Nàìjíríà rẹ̀ yìí náà.
No, videos. Ẹ̀yẹn fi bẹ̀yẹn lẹ̀, ẹ̀yẹn kan.
Ẹ jẹ́ n parí pẹ̀lú Sheikh náà, ẹ jọ̀ọ́, just two, bóyá 2 to 5 minutes, ẹ jọ̀ọ́. Màá dẹ̀ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. So Sheikh, ṣe ti rí problem tá à ń try láti highlight fún yín?
Ms Baba, àwọn alábòsí tí wọ́n ti accept challenge yẹn o.
Àfẹ́ àfẹ́ gbogbo kinní nílẹ̀ wa. Chef, ẹ̀yin kọ́ mo ń bá sọ̀rọ̀, Sheikh mo ń bá sọ̀rọ̀. Ṣe rí pé nǹkan tá à ń try láti highlight yín nìyẹn? Tó bá jẹ́ pé ẹ̀yin náà ní any form of humanity, ẹ mọ̀ pé this is wrong. We should not rape children. This is wrong.
Network mi ò dá.
Ní tán dẹ̀ kínní yẹn, ó dẹ̀ máa affect ọmọ yẹn medically, ó ń cause àìsàn sí wọn lára. So ẹ fẹ́ bà ayé gbogbo àwọn ọmọ, àwọn obìnrin tó yẹ kó máa bí àwọn ọmọ ológo, ẹ fẹ́ bà ayé gbogbo wọn jẹ́.
Ó lè pa ọmọ gan. Ó lè pa ọmọbìnrin sẹ́ẹ̀.
Ẹhẹ́n.
Ó lè mẹ́mí ẹ̀ lọ náà.
Ìwà ìbàjẹ́. Ṣé rí bàbá ẹ, gbogbo ilé, ṣé rí ara ìdí tá a máa tún fi mọ̀ wípé Allah àti ànábì wọn ò mọ nǹkan kan, olódo ayé àti ọ̀run ni wọ́n. Ká ní pé Allah àti ànábì ká ná mọ sáyẹ̀nsì ni, wọ́n máa mọ the repercussion tí ó wà nígbà yẹn pé téèyàn bá bá ọmọdé sùn. Ẹ máa wá sọ pé àwọn bàbá wa wọn ò mọ kankan, wọn ò lẹ́nìtìn ẹ, wọn ò mọ gbá wọn mọ àwo. Àwọn bàbá wa dẹ̀ mọ̀ wípé ọmọdé, ọmọdé no. Even ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ sí school gan, ọmọ tí ọwọ́ ẹ̀ ò bá tó etí kò ní fi àkàtà ìyá ẹ̀ sílẹ̀ débi pé ó ń lọ lé ọkọ. Ìwà òfò, ìwà rádaràda. Aláàánú bí ẹ máa kúrò lórí ilẹ̀ wa ò, eléyìí tẹ́ ṣe ti tó. A fẹ́ ìwà ìdọ̀tí, ìwà rírùn.
Ẹ lè mú wọn kúrò.
Ìwà òfò. Ọ̀, ṣèbí gbà tọmọ bá wá sílé kéwu yín mọ́ṣẹ́ ní lọ wáṣẹ́ ṣe ni.
Ó yá, mo dúró de ẹ̀rí. Mo dúró de ẹ̀rí yín o.
Ẹ ti parí pẹ̀lú ìyá wa Sheikh Onyansh.
Ṣé mi mọ̀ bóyá network Sheikh Suleiman, Mr Suleiman, ṣé wà ń bẹ̀? Bóyá network wọn ò dá mọ́.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Okay, no, mo bí yín question. Mo ní pé humanity tẹ ní, ọkàn tẹ ní, is this right or is it wrong? Ṣé right or wrong?
It is very wrong. It is very wrong at first.
For what?
Kí la máa ṣe nípa ẹ̀? Kí ni? Because nǹkan tá à ń try láti ṣe lórí platform yìí ni ká educate àwọn èèyàn. Ẹ̀yin alpha, ẹ̀yin ṣe yìí, ẹ fọmọ wálẹ̀, because even nínú animal kingdom, wọ́n ń ṣe àwọn animal, wọ́n ń ṣe fúnra wọn o. Grandpa want to sleep with grandchild. Animal wọ́n ṣe. So why can't we be better than these animals? Ṣé get? But nínú nǹkan tó wà, nǹkan tó bother mi nínú Islam ni pé wọ́n ti sọ pé last revelation yìí, so which means pé not anytime soon Allah kò ní gba message yìí padà, kò ní sọ pé okay o, ẹ fà àwọn ọmọdé ilẹ̀ o, ẹ yé máa fẹ́ ọmọdé o. Ṣé get? Nǹkan tí mò ń bá yín sọ, ṣe mi sọ pé dandan ni kéèyàn fẹ́ ọmọdé, mi sọ pé it's a command, no, kì í ṣe command, but ó wà permissible. Tí any Muslim bá fẹ́ lo àyà yìí tó fẹ́ fi fẹ́ ọmọdé, ẹ lè rebuke ẹ, because this is Allah's word. Ṣé get? Ẹ ní rí nǹkan láti rebuke ẹ. Ah, kò dá o, kò dá o. Tó bá sọ pé ẹ̀sìn mi sọ pé mo lè ṣe, kí lè fẹ́ ṣe, Sheikh? Nothing. Nothing. Sheikh ṣe wà speechless ni. Ṣé ká bẹ́lòmí, ṣé ká bẹ́lòmí sọ̀rọ̀ for now?
Ìyá mi, ibi tẹ́ ti Ìyá mi, ibi tẹ́ ti máa mọ àwọn ọmọ kóòtù òjíire tí ìwà ọmọ kan sì wà lára wọn nìyẹn. So ìwà yẹn, wọ́n ń wò ó pé ìwà tí ò bójú mu ni, but nínú Islam, ìwà tó bójú mu ni. So àwa ò lè fẹ́ wà yẹn kù nílẹ̀ wa. A lè fẹ́ kù àbí àwa ò lè gba irú ìwà yẹn ẹ̀mí.
One last evidence tí mo fẹ́ fi hàn Sheikh.
Let's move on to another question.
Sheikh, ẹni sùúrù, ẹni sùúrù. One last evidence, ẹ jọ̀ọ́, má dẹ̀ dákẹ́. Mr. Adeleke or Big Jose, ṣe ní fatwa yẹn tó sọ pé tọmọ yẹn bá kéré jù, ẹ lè kiss ẹ, ẹ lè rub ẹ, ẹ lè ṣe gbogbo ẹ mọ fatwa yẹn, mi mọ̀ bóyá ẹ ní lọ́wọ́.
Ok, ọmọ tó ń mọ ọmú lọ́wọ́.
Ọmọ tó mọ ọmú lọ́wọ́, nǹkan tẹ́ ẹ lè bá ṣe nínú Islam, fatwa yẹn, ẹ já gbé fatwa yẹn síta for my last presentation, and then bóyá Sheikh ẹ kò process information yẹn, that's all.
Ewu ló yẹ wá kàmí àké ìmọ̀ táàbò sí òní lè wọ̀ o. Kò sí wàwé ìwé báyé jẹ́.
Mo bí Jones, mo fẹ́ sáré drop network yẹn fẹ́ gbẹ̀mí lọ́rùn mi bíbáyìí.
Ok.
Bí a kì í sáré drop kẹ́ ẹ tún gbé mi sókè padà wò ná. Ah, mo ti mo ti struggle pẹ̀lú network yẹn látẹ̀kọ̀.
Yes, mo fẹ́ fún mo fẹ́ fún one last card ní check up. Thank you, Big Joseph. So ẹ lè screenshot fatwa yìí kẹ́ make sure pé it's genuine, ṣe get tẹ́ bá fẹ́. Now, wọ́n bí wọ́n ní question.
Wọ́n ní pé, is marriage with a breastfeeding girl permitted?
Wọ́n ní ṣé kí a máa fẹ́ ọmọ kékeré tí ó sì mu ọmú, ṣé ààyè gbà á nínú Islam?
If so, is it allowed to derive sexual pleasure from her?
Wọ́n ní tí ààyè bá wà pé ká fẹ́ ọmọdé nínú Islam, wọ́n ní ṣé a wá lè máa jẹ ìgbádùn lọ́kọláya pẹ̀lú ọmọ tó ń mu ọmú lọ́wọ́ yẹn?
Such as kissing and other forms that do not harm her except penetration.
Wọ́n ní bí kí a máa ti ẹnu bọ ọmọ kékeré yìí lẹ́nu, ká máa ṣe nǹkan, ká máa romance, ká máa ṣe gbogbo ẹ̀ tó jẹ́ wí àwọn nǹkan tí ò dẹ̀ nípa ọmọ yẹn lára, àyàfi pé ká gbé langba sí lóńgbò ọmọ kékeré yìí o.
Okay, ẹ já wo answer tó fún wa. Gbogbo answer yìí, mo dẹ̀ lè mú evidence wá láti school of thought. Answer yẹn ni ó ní if the marriage itself met all the conditions,
Wọ́n ní tí ìgbéyàwó yìí tí ó bá tó bá la gbogbo ìlànà Islam, tó bá là lọ, like tó bá mu,
then she becomes his wife from all aspects.
Wọ́n ní ọmọ kékeré tó ń mu ọmú lọ́wọ́ yìí, ó ti da ìyàwó 40 years old man yìí o ní gbogbo ọ̀nà.
It Sheikh, ẹ má bínú, ẹ jẹ́ mute yín, ariwo pọ̀ díẹ̀, ẹ má bínú. Ó ní it is then allowed for the husband to look at her,
Wọ́n ní àyè wà fún ọkùnrin yẹn kó máa fi ojú àgbèrè àbí ojú kó máa seduce, mọ̀ ní Yorùbá, kó máa ṣẹ́jú sí ló wà
to touch her and kiss her.
Kó máa fi ọwọ́ po ọmọ yẹn lára, kó dẹ̀ máa tẹnu bọ̀ lẹ́nu.
It is not allowed to have intercourse with her until she is physically capable of doing so without harm.
Wọ́n ní wípé ààyè ò sí o pé kẹ wá gbé langba pọ́nrán yín, gbángólá gbòǹgòlà yín, kẹ wá gbé sí kíní ọmọ kékeré yìí o, pé ààyè ò sí o. Wọ́n ní àyàfi ìgbà tí ọmọ yẹn tí ó bá ti lára tó lè fi gba ẹpọ̀n gbàgbàgbà.
And if she's able to, then everything becomes permissible for him.
Wọ́n ní tí ọmọ yẹn bá wá ti lè gba pángilá pangolo yín, gbà yẹn ni ẹ lè tẹ̀síwájú láti máa gbé langba sí lóńgbò ọmọdé.
Alhamdulillah.
So àáfà, tí ẹ bá fẹ́ lọ ka fatwa, ẹ já fún yín lẹ́rìí torí a kì í sọ̀rọ̀ láì lẹ́rìí bí. So ó ní fatwa 111933.
3 3 Islam Web.
So Tẹ bá tẹ̀ sí ìyẹn, tẹ bá ní hard copy, ìyẹn ìwé, ẹ lè rí soft copy wà lọ́rọ̀ Amazon, Google, gbogbo ẹ̀.
Thank you.
Tẹ bá tẹ̀ sí, ó máa fún yẹn, máa lè download rẹ̀. Is a Quran sources. So I rest my case. Cult.
Sheikh Suleiman, ká tó move on sí next customer, ṣé ẹ rí anything tẹ fẹ́ sọ? Ẹ lè gba one minute ká tó move on. Ṣé yìí kẹ bá wa unmute mic yín?
N tí mo lè sọ sí ni pé fatiwa tí ẹ mú wá nísìn, nígbà tí fatiwa tó máa dáhùn ìbéèrè, fatiwa sọ pé wọ́n lè fi ọmọdé, àmọ́ láì bá
Ọmọ tó mọ ọmọ tó mọyàn lọ́wọ́.
Ọmọ tó mọ yàn lọ́wọ́ báwo?
Ṣé àṣà ṣé ẹ fẹ́ kí Big Jose gbé padà?
Ẹ breastfeeding ni o.
Àní nínú
Breastfeeding baby.
I saw it, I saw it, I saw I I'm not I know, I'm not disputing your thoughts.
Islam, Sheikh, kò sí kò sí Sheikh, kò sí age nínú Islam.
Me go against ọ̀rọ̀ tẹ̀ ń sọ. I'm not going against it. Islam tó ń ṣe láyé àtijọ́ tí ò bá yàtọ̀ ń sìn, most àwọn èèyàn náà máa sá kúrò ní Islam gidigidi.
Láti understand Islam kò lè change. Problem ta dẹ̀ ní nìyẹn, ṣe get? At least ẹ̀rọ àwọn Christianity ní ìsìn, wọ́n ń ṣe Mosaic law, Old Testament law. The problem is, as long as Islam kò lè change, kò lè reform, bó ṣe máa rí nìyẹn. And that is the problem we have.
Ọlọ́run wa kú fún gbogbo wa ṣe pọ̀. Mo lọ́lọ́run á bá wa ṣe, lakum dinukum waliya din. Ọlọ́run á bá gbogbo wa ṣe.
Pé àyà tẹ Quote yẹn náà, wọ́n ti abrogate ẹ̀. Lakum dim lakum tin, tẹ bá ka tafsiri yẹn, wọ́n ti change ẹ̀ pẹ̀lú Surah Al-Tawbah, which is the fighting ayah. You know, you have Mecca revelations, you also have Medina revelations. So ayah tẹ quote yẹn kò valid because wọ́n ti abrogate ẹ̀. In the Quran, Allah subhanahu wa ta'ala ṣe pé òun ò ní abrogate verse kan unless tó bá fún yín ní something better. So to be honest, verse tẹ quote yẹn, wọ́n ti abrogate ẹ̀ by Surah Al-Tawbah. So kò relevant in bíbáyìí, to be honest.